TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdọọdún bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ orí rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tànà òní jọ tèní o, tèní òní jọ tànà, torí àtúntò kó àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín ní òwúrọ̀ òní. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ wípé ẹyẹ tèmi kì í fi apá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹnu ọlọ́fà láti ń gbọ́gbọ́n ta o.
Mo kí wa pé a kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ gbígbà náà ló máa jẹ́ fún aláṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀sìn bí a ṣe máa ṣe lórí ìkànnì BGI TV. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbòọlá. Ẹ máa bá wa ká lọ.
Ẹ ti mọ̀ wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lóní sàn-án ní àárọ̀ òní. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ṣe rí ọ̀rọ̀ ìkọlù ìjínigbé tó ń wáyé lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ di ẹ̀rù ẹ̀bí rẹ̀, ẹ dì í lé orílẹ̀-èdè United States lórí o. Nítorí kíni? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Igbákejì ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Kashim Shettima náà ni ó ti jíṣẹ́ fún àwọn ẹbí àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jí gbé nípínlẹ̀ Kebbi wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà bá wọn kẹ́dùn o, tí ó sì fi dá wọn lójú wípé àwọn yóò rí dájú pé àwọn dóòlà àwọn akẹ́kọ̀ọ́ náà láìpẹ́.
Wọ́n fẹ́ dabarú àwọn nǹkan ní o lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n fi wu irúfẹ́ ìwà yìí. Àwọn èèyàn wo gan ni wọ́n ń bá wí? Àjọ CAN ló sọ̀rọ̀ o lórí ìṣẹ̀lẹ̀ wo? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìṣẹ̀lẹ̀ ìṣenúnibíni sí àwọn ọmọlẹ́yìn Kristi, ó mà ti ń jọ gàtè, ó mà ti ń jọ gàtè, ó mà ti fi gbogbo ara jọ gàtè gàtè o. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ètò ààbò ó ti dúró wámúwámú báyìí gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ ṣe ìdájọ́ Nnamdi Kanu ní òní. Èní gangan ni o ni wọn yóò mọ ibi tí wọ́n fẹ́ fi ọ̀rọ̀ rẹ̀ tì sí. Nnamdi Kanu, ẹ láǹfààní láti gbọ́ bọ́ọ̀rọ̀ náà yóò ṣe lọ ní àárọ̀ òní.
Ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn mùsùlùmí ti Nasiru JNL àti ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ láti gbé ìgbésẹ̀ ní kíákíá lórí ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wádé, wọ́n ti sọ̀rọ̀ nípa ẹnìkan. Ọ̀tá ní ẹni yìí? Ọ̀rọ̀ tó tabára lé tó tabára oko ní nípa ẹni yìí. Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ tí Aláàfin Ọ̀yọ́ tó sọ ní àárọ̀ òní.
Iná mọ̀nàmọ́ná mà ló ti ṣe bẹ́ẹ̀ ló ti gbé àwọn ènìyàn mẹ́rin kan o, tí ènìyàn kan sì ti gbẹ̀kú jẹ lọ́wọ́ ẹ̀bọra nípínlẹ̀ Èkó.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn tó fi mọ́ ìròyìn eré ìdárayá láwọn amú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé àwa máa yànnàná àwọn ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +23470.
38226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká máa bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn ìròyìn yẹn lóní sàn-án lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi àná òde òní ń bu ẹnu àtẹ́ lu àwọn ìjọba orílẹ̀-èdè United States tí wọ́n tún di ẹrù ẹ̀bi gbogbo ìkọlù tó ń wáyé lọ́tùn lósì ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dìlé wọn lórí o wípé àwọn gangan ni wọ́n ń ṣe agbódegbà, ni wọ́n fẹ́ ọ̀rọ̀ náà lójú káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Ẹni tí ń ṣe akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, George Akume, òun ni ó sọ dímọ̀ pé ṣẹ́rí Donald Trump gangan òun ni ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà nípa bó ṣe mẹ́nuba ọ̀rọ̀ yìí wípé ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì ń dúnkokò wípé òun yóò fi àwọn ọmọ ológun ránṣẹ́. Òun ni eléyìí gangan ló fà á tí ọ̀rọ̀ náà fi ń kẹnu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ní báyìí ẹ ti wá rí i pé àwọn aráabí yìí ni wọ́n ti wá ń fi ìdí gbogbo àwọn nǹkan wọ̀nyí múlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn ọ̀rọ̀ yìí ló ti jẹyọ láti ìgbà tí ẹni tí ń ṣe ààrẹ Donald Trump ti ń sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹni tí wọ́n ṣe George Akume, akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ló ti sọ dímọ̀ pé ẹ wo, àwa náà ò sùn àwọ̀ àwọn wá gbogbo ọ̀nà láti máa gbógun ti àwọn agbésùmọ̀mí yìí àti láti wá ojútùú sí ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kí ọ̀rọ̀ yìí tó jáde láti ẹnu ààrẹ Donald Trump, gbogbo nǹkan lọ déédéé, a sì ti ń láǹfààní láti máa mú àdínkù bá gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n gẹ́lẹ́ tó sọ ọ̀rọ̀ yìí ló di wípé gbogbo rẹ̀ ń fẹ́ lójú sí lójoojúmọ́. Ó ní ààrẹ orílẹ̀-èdè US yẹn Donald Trump, òun gangan ni ó dá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, òun gangan ló ń dá sílẹ̀ o pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó sọ. Eléyìí jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò, gbogbo eléyìí ó ti ń fa àwọn ohun tí a fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ti jẹ́ kí àwọn agbésùmọ̀mí yìí máa ṣe bó ṣe wù wọ́n. Àkúmẹ̀wá fi sọ di mímọ̀ sí iwájú wípé ìjọba àpapọ̀ àwọn náà ti ṣetán o, wọn kò jókòó lórí ibi tí ọ̀rọ̀ náà wà, àti pé a nílò àwọn ọmọ ológun ilẹ̀ òkèrè kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti tó, wọ́n kájú òṣùwọ̀n láti kojú àwọn Boko Haram, ISWAP nípa ti ìwà kò tọ́ èyí tí wọ́n wù lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti di ẹ̀rù ẹ̀bí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó ń wáyé lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní Donald Trump ló fà á o pẹ̀lú ọ̀rọ̀ ẹnu rẹ̀. Ṣe gbà lóòótọ́? Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lọ́ba níbẹ̀.
Inú ìwé ìròyìn Punch lèmi náà wà lówùúrọ̀ tòní. Igbákejì ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, ìyún Kashim Shettima náà ni ó ti jíṣẹ́ ìkíni ìbánikẹ́dùn ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àwọn ẹbí àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jí gbé nípínlẹ̀ Kebbi, wípé ọkàn ààrẹ náà pòrúurú lórí àwọn ìkọlù náà. Bákan náà ni ó sọ pé ààrẹ ti pàṣẹ fún àwọn òṣìṣẹ́ elétò ààbò láti lo gbogbo irinṣẹ́ ìpínlẹ̀ náà láti rí dájú wípé wọ́n dóòlà àwọn akẹ́kọ̀ọ́ náà kí wọ́n sì fojú àwọn àṣebí hàn. Kashim Shettima sọ eléyìí di mímọ̀ nílùú Birnin Kebbi nígbà tí ó ṣàbẹ̀wò sí àwọn ẹbí àwọn akẹ́kọ̀ọ́ 24 ti ilé ẹ̀kọ́ girama ti ìjọba àwọn obìnrin eléyìí tí wọ́n jí gbé nípínlẹ̀ Kebbi, tó ń ṣàpèjúwe àwọn ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí ohun tó bà gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́kàn jẹ́. Bákan náà ni àmúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí igbákejì ààrẹ Stanley Nkwocha ló sọ eléyìí nínú àtẹ̀jáde tí ó buwọ́lù lánàá òde yìí. Kashim Shettima túbọ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn afurasí eléyìí tó ṣekú pa ọ̀gágun ikọ̀ ológun àti igbákejì ilé ẹ̀kọ́ náà ni wọn kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ó tẹnumọ́ fún àwọn ẹbí tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí wípé inú ààrẹ kò dùn rárá o sí àwọn ìṣẹ̀lẹ̀ náà, tó sì sọ pé ààrẹ ní àkókò yìí kì í ṣe àkókò fọ́rọ̀ òṣèlú. Ó ní àkókò yìí jẹ́ àkókò ìṣọ̀kan, àánú àti ìdúróṣinṣin láti rí dájú pé àwọn ọmọ wa padà wálé láyọ̀ àti àlàáfíà. Ó ní gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti kórojú sí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni Shettima ló túbọ̀ bọlá fún olóògbé ọ̀gágun Musa Uba, tí ó sì sọ wípé ìrúbọ rẹ̀ kò ní di ìgbàgbé láéláé lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà ni Shettima tún gbóríyìn fún.
Bákan náà ni Shettima tún gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Kebbi Mohammed Idris, àwọn adarí agbègbè náà, àwọn olórí ìbílẹ̀, àwọn ikọ̀ fìjìláńtẹ́ àti àwọn ará ìlú fún ìfọwọ́sowọ́pọ̀ wọn. Lákòótán, gómìnà ìpínlẹ̀ Kebbi Idris Mohammed ti dúpẹ́ o lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ṣíṣàtìlẹ́yìn. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé ìpínlẹ̀ náà yóò túbọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn aláṣẹ àpapọ̀ láti rí dájú pé àwọn akẹ́kọ̀ọ́ náà padà wálé láyọ̀ àti àlàáfíà. Inú ìròyìn Punch lẹ́wọ̀n tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Àjọ CAN ti padà sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìkọlù lọ́tùn, ìkọlù lósì, ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́. Àjọ àwọn ọmọlẹ́yìn Kristi ní orílẹ̀‐èdè Nàìjíríà CAN ni wọ́n ti fi ohùn léde o láti dá sí ọ̀rọ̀ tó ń lọ bí wọ́n ṣe bu ẹnu àtẹ́ lu ìṣòro ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ṣe àpèjúwe gbogbo àwọn ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí gẹ́gẹ́ bí èyí tó dàbí ìṣòro tó ń kojú ètò ààbò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé inú àwọn bàjẹ́ o púpọ̀ púpọ̀ pẹ̀lú ìkọlù tó wáyé sí ilé ìjọsìn Christ Apostolic Church tó wà ní ìpínlẹ̀ Kwara níbi tí wọ́n ti ṣekú pa àwọn olùjọsìn. Bákan náà ni wọ́n mẹ́nuba ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Borno àti nípínlẹ̀ Kebbi. Bákan náà ni wọ́n tún mẹ́nuba ọ̀rọ̀ ọ̀gágun Uba èyí tí wọ́n pa lójijì. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní àná ní alága àjọ CAN láti apá àríwá Reverend Joseph Hayab fi sọ di mímọ̀ pé a wà ní ìṣọ̀kan pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àti àwọn ènìyàn tí wọ́n jí èèyàn wọn gbé ní àsìkò tó léwu yìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn náà mọ bó ṣe rí lára àwọn ènìyàn tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ wọn gbé, tí wọ́n jí àwọn ọmọ wọn gbé. Bákan náà àwọn ìlú tí ìṣẹ̀lẹ̀ ìkọlù ṣẹlẹ̀ sí, àwọn náà mọ bí ó ṣe ń lọ lápò ọ̀dọ̀ tiwọn lásìkò yìí. Wọ́n gbé òṣùbà káre fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń fi ara jìn láti rí pé gbogbo ẹ̀ dúró déédéé ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé àwọn tí wọ́n ń ṣe irúfẹ́ ìwà yìí wọ́n máa fẹ́ fi dabarú àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ̀ sì gbọ́dọ̀ gbà fún wọn. Wọ́n wá rọ iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé wọ́n rí nǹkan ṣe sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àyàwó wá ké sí gbogbo àwọn olórí ẹ̀ṣọ́ ààbò tuntun àti àwọn ọmọ ológun wípé ẹ gbìyànjú kẹ́ ṣẹ́gun àwọn ará bíyìí láti dabarú gbogbo ìwà ọ̀daràn wọn tí wọ́n fi ń da omi àlàáfíà ìlú rú. Bákan náà ló rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n fi ìgbìyànjú kún ìgbìyànjú wọn o lórí ètò ààbò ilé ẹ̀kọ́, ibi ìjọsìn àti àwọn agbègbè kankan. Gẹ́gẹ́ bó ṣe sọ dìímọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ó ṣe pàtàkì o láti dẹ́kun ìwà ọ̀daràn àti ìkọlù lọ́nà àìtọ́. Àjọ àwọn ọmọ ẹlẹ́yìn Kristi CAN wọ́n bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní eléyìí kò jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ àwọn ohun burúkú ní eléyìí túmọ̀ sí. Àwọn apè fún ìbáṣepọ̀ tó lọ́rìn láàrin àwọn àjọ elétò ààbò ní ìpínlẹ̀ àti àwọn agbègbè láti rí pé gbogbo eléyìí kò ṣẹlẹ̀ mọ́. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post ní àjọ CAN ti jáde sọ̀rọ̀ lórí ìkọlù tó ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC náà ni wọ́n ti ṣe ìkìlọ̀ wípé àkọọ́lẹ̀ ìṣenúnibíni àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí ìjọba tako náà ni òun mà ti ń jọ gàtẹ́ o, ó ti ń jọ gàtẹ́, ó ti ń fi gbogbo ara jọ gàtẹ́ gàtẹ́ o, wípé lẹ́ẹ̀mà tí ń wá sí ìmúṣẹ lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú àtẹ̀jáde eléyìí tí akọ̀wé ìpolongo àpapọ̀ Bọ́lájí Abdullahi fi léde, ó ní ẹgbẹ́ náà ti kọ̀rọ̀jú sí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani àti ìjínigbé ti àwọn olùjọ́sìn ìjọ Àpọ́sítélì Kristi CAC nílùú Eruku nípínlẹ̀ Kwara. Bákan náà ni ó fẹ̀sùn kan ìjọba àpapọ̀ fún fífà sẹ́yìn àti ṣíṣe àwáwí dípò kíkojú ìpèníjà náà. Ẹgbẹ́ òṣèlú ADC tún tako ìkọlù àwọn olùjọ́sìn náà nípínlẹ̀ Kwara níbi tí wọ́n ti ṣekú pa àwọn olùjọ́sìn lásìkò tí ìsìn ń lọ lọ́wọ́, tí wọ́n sì jí àwọn mìíràn gbé pẹ̀lú olùṣọ́àgùtàn ìjọ náà.
Ẹgbẹ́ òṣèlú náà sọ pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí náà ni ó ń rán wa létí pé àìsí ètò ààbò náà ni ó ti di gbòǹgbò káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú náà tún sọ nípa ìkọlù mìíràn nípínlẹ̀ Kebbi, níbi tí wọ́n ti ṣekú pa òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ tí wọ́n sì tún jí àwọn akẹ́kọ̀ọ́ gbé. Ó ní àwọn ìṣẹ̀lẹ̀ yìí, pàápàá jùlọ ìkọlù àti ìjínigbé náà ni ó ṣàfihàn wípé ìjọba ti pàdánù ìṣàkóso àti pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àwọn adẹ̀rẹ̀ tó ń rawọ́ ẹ̀bẹ̀ fún àánú lọ́wọ́ àwọn agbébọn. Lákòótán, ẹgbẹ́ náà sọ pé ó jẹ́ ohun ìyàlẹ́nu lórí ohun tí alákòóso tó ń rí sọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Yusuf Tuggar sọ wípé àwọn ọmọlẹ́yìn Kristi kéréje náà ni wọ́n papòdà o nínú ìkọlù náà láàárín ọdún 5 sẹ́yìn. Ó ní tó bá jẹ́ wípé bí ìjọba àpapọ̀ ṣe ń ronú rèé, ó ní lórí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn, àjẹ́ pé ó ń ṣàfihàn ìdí tí ìjọba àpapọ̀ ṣe kùnà láti gbógun ti àwọn ìdojúkọ náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Èní ni ó, èní la ó mọ ibi tí ọ̀rọ̀ náà yóò já sí. Ọ̀rọ̀ ta ni olórí ẹgbẹ́ ti àwọn IPOB, Nnamdi Kanu, ni wọ́n ti sọ di mímọ̀ pé èní gangan ni yóò mọ ibi tí ọ̀rọ̀ yóò já sí fún òun alára rẹ̀, gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa ṣe àgbékalẹ̀ ìdájọ́ mìíràn lórí gbogbo àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kàn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Wọn ní adájọ́ àgbà Justice James Ọmọ́tọ̀ṣọ́ ti ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ní ìgbàgbọ́ wà pé yóò máa ṣe ìdájọ́ náà lórí ọ̀rọ̀ Nnamdi Kanu àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo àwọn ohun tí wọ́n ó ti dìrọ̀ mọ́ ẹ̀sùn yìí ni wọn yóò máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, tí wọ́n yóò máa fi ṣe ìdájọ́ Nnamdi Kanu lórí àwọn nǹkan kan èyí tí wọ́n fi kàn án. Ẹ má gbàgbé wípé Nnamdi Kanu òun ló ti wà ní àkóló àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti oṣù kẹfà ọdún 2021 látàrí àwọn nǹkan tó sọ pé ó ṣe kó tó di wípé ó tún jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, kó tó di pé wọ́n mú wá láti orílẹ̀‐èdè Kenya, èyí tí agbẹjọ́rò rẹ̀ ṣe àpèjúwe gẹ́gẹ́ bí èyí tí kò bá òfin mu. Ó ti wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, gbogbo àwọn ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n tún fi kan Nnamdi Kanu, ìyẹn kò tún bá òfin mu ní tòótọ́ pẹ̀lú gbogbo ohun tí wọ́n kà lẹ̀. Adájọ́ Ọmọ́tọ̀ṣọ́ ní ọjọ́ keje oṣù tí a wà yìí ló ti mú ọjọ́ òní gangan láti ṣe ìdájọ́ Nnamdi Kanu láti mọ ibi tí ọ̀rọ̀ rẹ̀ yóò padà já sí. Justice Ọmọ́tọ̀ṣọ́ ní ìgbàgbọ́ wà wípé àwọn ti fún Nnamdi Kanu wípé kó ṣe àwọn ààbò fúnra rẹ̀ lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, ṣùgbọ́n kò gbìyànjú láti ṣe lè nígbà tí ọjọ́ 6 náà ó tẹnubọ epo. Nnamdi Kanu ní àwọn èèyàn tí wọ́n ń retí pé kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ní èní báyìí nígbà tí wọn yóò máa ṣe ìdájọ́ rẹ̀. Ẹ má gbàgbé pé ṣáájú lòun náà ti sọ dímọ̀ fún ilé ẹjọ́ wípé kí wọ́n da gbogbo ẹjọ́ náà nù àti ẹ̀sùn tí wọ́n fi kàn òun kóun lè máa lọlé láyọ̀ àti àlàáfíà, ṣùgbọ́n adájọ́ àgbà Ọmọ́tọ̀ṣọ́ sọ pé rárá o, ò tí ì ṣe gbogbo ohun tó yẹ kó ṣe, àwọn nǹkan kan wà tó yẹ kó gbé yẹ̀wò fúnra lára rẹ̀, àkọlè sọ pé kó máa lọ bẹ́ẹ̀. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti ní èní gangan ni o ni wọn yóò mọ ibi tí wọn yóò já ọ̀rọ̀ náà sí lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lórí àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án lọ́lọ́kọ̀ òjọ̀kan. Wọ́n ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn elétò ààbò wọ́n ti wà ní ìkàlẹ̀ o fún ẹni tó bá fẹ́ ṣe fẹ́lẹ́fẹ́lẹ́, wọn yóò ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ pẹ̀lú rẹ̀, nítorí pé àwọn ènìyàn kan ni wọ́n ti ń gbọ́ fèrèfèrè ìgbó ṣeṣe kí wọ́n máa fa ariwo ní ilé ẹjọ́ lónìí. Wọ́n ní gbogbo eléyìí láti jẹ́ kí àlàáfíà kó ṣẹlẹ̀ ní. Wọ́n ní bákan náà ní ìpínlẹ̀ Abia tí Nnamdi Kanu ti wá, wọ́n ní àwọn pólísì, àwọn ọlọ́pàá, àwọn náà ti fìdí kalẹ̀ síbẹ̀ o fún ẹni fún nǹkan kíkan tó bá fẹ́ ṣẹlẹ̀ ní apá abẹ̀yẹn. Lónìí ni ó ni wọn yóò ṣe ìdájọ́ Nnamdi Kanu. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Punch.
Ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn mùsùlùmí ti Nasiru, the Jama'atu Nasril Islam (JNI), àti ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni wọ́n ti pè fún ìgbésẹ̀ ní kíákíá o lòdì sí ìgbésùmọ̀mí látàrí ìkọlù àwọn agbésùmọ̀mí eléyìí tó ń peléke sí i. Bákan náà ni wọ́n rọ ìjọba àpapọ̀ láti ṣe gbogbo ohunkóhun tó bá gbà láti dá àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jí gbé nílùú Maga, Chibok àti Dapchi padà sọ́dọ̀ àwọn ẹbí wọn. Bákan náà, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC náà ni wọ́n ti kọ ojú sí ìṣẹ̀lẹ̀ Àwọn akẹ́kọ̀ọ́ náà nípínlẹ̀ Kebbi, tí wọ́n ń ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí ìrántí ńlá sí ipò torílẹ̀-èdè Nàìjíríà dé dúró lẹ́ka ètò ààbò. Nínú àtẹ̀jáde eléyìí tí akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Khalid Abubakar, fi léde lánàá òde yìí, ó ní ẹgbẹ́ Mùsùlùmí JNI wípé ìṣẹ̀lẹ̀ náà ló yani lẹ́nu púpọ̀ o pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jí gbé nípínlẹ̀ Kebbi, pàápàá jùlọ lẹ́yìn ọjọ́ díẹ̀ tí wọ́n ṣèpàdé àwọn elétò ààbò nílùú Birnin Kebbi lọ́jọ́ Ajé, ọjọ́ 10 oṣù kọkànlá ọdún 2025 tí a wà yìí, tí ẹgbẹ́ náà sì ti rọ ìjọba láti ṣa gbogbo ipá wọn láti dóòlà gbogbo àwọn akẹ́kọ̀ọ́ náà. Nínú àtẹ̀jáde eléyìí tí olórí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Joe Ajaero buwọ́lù, ẹgbẹ́ náà rọ ìjọba àpapọ̀ láti gbé ìgbésẹ̀ ní kíákíá láti dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti láti gbógun ti àwọn àgbésùmọ̀mí. Bákan náà, àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà, CAN, náà ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ láti túbọ̀ ṣa gbogbo akitiyan wọn láti dáàbò bo àwọn ilé ẹ̀kọ́, ilé ìjọsìn àti àwọn agbègbè, kí wọ́n sì rí dájú pé ọwọ́ tẹ àwọn amòòkùnṣìkà náà. Nínú àtẹ̀jáde eléyìí tí alága wọn, ẹni ọ̀wọ̀ Joseph John, tó fi léde lánàá òde yìí, ó ní ẹgbẹ́ náà bá àwọn ènìyàn náà kẹ́dùn o pẹ̀lú àwọn ẹbí wọn àti àwọn agbègbè tí ó ní ìpalára. Bákan náà ni ó gbóríyìn fún àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà fún iṣẹ́ takuntakun wọn. Inú ìwé ìròyìn Tribune lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, èyí tí wọ́n sọ ní ìkíni kú oríire tí wọ́n fi ránṣẹ́ sí ẹni tí ó jẹ́ alága gbogbogbò fún àjọ tó ń gbógun ti egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, NDLEA, ọ̀gágun tó ti fẹ̀yìntì Mohammed Buba Marwa, látàrí bó ṣe dé ipò náà fún ìgbà kejì. Gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ ṣe ti wá fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni yìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí ìgbóhùnsí afẹ́fẹ́ rẹ̀, Bọ̀dé Dúrójayé, Ọba Ọ̀wọ́adé sọ di mímọ̀ pé Marwa òun ni ó jẹ́ ẹnìkan tó le tó sì jẹ́ ẹni tíyàn lè wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere nípa ti bí ó ṣe bó ṣe máa ń tètè dé ẹnu iṣẹ́, ó ṣe gbọ́kànlé, ó tún jẹ́ ẹni tí ó ní àfojúsùn tó dára púpọ̀, ó tún wá ní ìwà tó dáa pẹ̀lú. Ó ṣe àlàyé ẹni yìí gẹ́gẹ́ bí ẹni tó tún jẹ́ ààrẹ àtúnlùṣe ti ilẹ̀ Yorùbá, wípé ó máa ń ṣe àwọn nǹkan kan èyí tó fi máa ń kojú àwọn ìṣòro rẹ̀ láti rí pé gbogbo ẹ̀ lòun ṣe kí ni lòun rẹ́yìn wọn. Ó ní ẹni tí ó da púpọ̀ púpọ̀ òun ni Buba Marwa o. Gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ ìkíni kú oríire tí wọ́n fi ránṣẹ́ sí ẹni yìí, wọ́n sọ ọ́ débi wípé nígbà tí wọ́n yan Buba Marwa gẹ́gẹ́ bí gómìnà ọmọ ológun ní ìpínlẹ̀ Borno ní ìgbà náà, ìyẹn láti ọdún 1990 àti ọdún 1992, ó mà ṣe dáadáa kọjá bí àwọn èèyàn ti lérò. Ó ṣe àgbékalẹ̀ ètò ìlera tó yà lárọ̀tọ̀, ètò ẹ̀kọ́, ètò ọ̀gbìn. Wọn ní síbẹ̀ ó tún tẹ̀síwájú láti di àwọn ipò ńláńlá mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà kó tó di wípé ó tún wá dé ipò tó wà lásìkò yìí. Òun ni ẹ wò ó, adarí àwòkọ́ṣe rere léyìí o. Pẹ̀lú ìwà yìí náà ni wọ́n fi fún ní ọkùnrin orílẹ̀-èdè Nàìjíríà, Nigeria's Man of the Year, ní ọdún 1997, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé kalẹ̀ fún wọn nígbà náà. Ẹni tí ń ṣe Ọba Akeem Ọwọ́adé, Aláàfin Ọ̀yọ́, ni wọ́n fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí ẹni tí ń ṣe Buba Marwa, adarí gbogbogbò fún àjọ tó ń rí sí egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune.
Ẹ wo inú ìwé ìròyìn Daily Post lèmi wà báyìí o. A mẹ́wàá ń ṣẹlẹ̀, àfikọ́ náà bá máa dáàbò rẹ̀ bò wá ni. Wọ́n ní ìdàrúdàpọ̀ mà ní o, òun máa ti ṣẹlẹ̀ lágbègbè Ìdímù ní ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ nípínlẹ̀ Èkó lẹ́yìn ìgbà tí iná mọ̀nàmọ́ná tó gbé àwọn àlejò mẹ́ta àti ọmọkùnrin inú ọkọ̀ akẹ́rù kan lásìkò ayẹyẹ olóyè kan nípínlẹ̀ náà, tí wọ́n sì ní ọmọkùnrin akẹ́rù náà ni ó ti ṣe kíni ló ti gbẹ́mìí mì lójú ẹsẹ̀. Àwọn olùgbé agbègbè náà sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lásìkò ayẹyẹ kan eléyìí tí olùgbé agbègbè náà, ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi joyè alága, ṣètò rẹ̀ ní agbègbè Anjorin, níbi tí wọ́n ti gba àwọn ìbòrí fún àwọn àlejò, ìyún canopies.
Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 11 oṣù kọkànlá, nígbà tí ọkọ̀ akẹ́rù kan ń gbìyànjú láti kọjá lágbègbè náà tí ọ̀kan lára àwọn ìbòrí canopies tó sì ti ṣe kíni tó ti dí ojú ọ̀nà náà pa. Wọ́n ní lójú ẹsẹ̀ ní àwọn àlejò kan ti dìde pẹ̀lú ọ̀kan lára àwọn ọmọkùnrin inú ọkọ̀ náà láti gbé ìbòrí àlejò náà sókè kí ọkọ̀ akẹ́rù náà kó lè kọjá. Wọ́n ní bí wọ́n ṣe ń ṣe lọ́wọ́, wọ́n ní wọn kò mọ̀ wípé okùn iná mọ̀nàmọ́ná kan ó ti wà nílẹ̀. Wọ́n ní lójú ẹsẹ̀ tí wọ́n fọwọ́ kan okùn náà ní iná gbé wọn, tí ìṣẹ̀lẹ̀ náà sì da ayẹyẹ náà rú. Pẹ̀lú bí àwọn àlejò ṣe ń pè fún ààbò, wọ́n ní wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ o. Wọ́n ní ní kété náà ni wọ́n ṣe kíni wọ́n ti gbé wọn lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọmọkùnrin inú ọkọ̀ akẹ́rù náà ó ti gbẹ̀kújẹ lọ́wọ́ ẹbọra o kó tó di pé wọ́n gbèdé. Ṣùgbọ́n àwọn àlejò mẹ́ta náà wọ́n sì gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn náà. Wọ́n ní nígbà tí wọ́n pe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá náà, ó ní òun kò tí ì gbọ́ nǹkan kan lórí ìṣẹ̀lẹ̀ náà o. Lákòótán, ó ní àwọn ẹbí olóògbé náà ti padà wá gbé ẹ̀yà ara yòókù arákùnrin náà fún ètò ìsìnkú. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ìròyìn yẹn náà láti ní ká mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá wá dé ká wá jọ máa pẹ̀kẹ́lù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tá a dé dúró yìí láti jọ máa pẹ̀kẹ́ lu àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi níbi tí wọ́n ti ń sọ ọ́ dímọ̀ pé Donald Trump òun ni ó fa gbogbo ìkọlù tó ń wáyé àjínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní òun ló fà á o. George Akume, akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní òun ló fa gbogbo eléyìí pé àtìgbà tó ti mẹ́nu bà àwọn nǹkan wọ̀nyí ni ó di wípé a ò gbádùn mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé a ò nílò àwọn ọmọ ológun ilẹ̀ òkèrè láti wá ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ohun tí à ń kojú yìí. Ẹ wo ọ̀rọ̀ rèé, ṣé lóòótọ́ ni ká sọ pé Donald Trump ló fa gbogbo ìkọlù tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, àbí bóla tó fẹ́ gbé eléyìí kà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Igbákejì ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Kashim Shettima, òun náà ni ó ti jíṣẹ́ fún àwọn ẹbí àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí nílùú Kebbi, àwọn ẹbí àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jí gbé tí wọ́n lè tún ṣekú pa igbákejì ọ̀gá ilé ẹ̀kọ́ náà. Ní Kashim Shettima ti wá lọ sí ibẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ ṣe ti rán, ó ti wá jíṣẹ́ fún wọn wípé wò ó, inú ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò dùn sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o. Kódà ààrẹ ń bá yín, ó ń bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ń bá wọn ṣẹlẹ̀ náà ṣẹlẹ̀ sí, ó ń bá wọn kẹ́dùn lọ́wọ́lọ́wọ́ wípé kódà gan ìpàdé ilé tó yẹ káàrẹ lọ níṣe ló fi gígùn pé a ìṣẹ̀lẹ̀ yìí kò gbúdọ̀ ṣẹlẹ̀, kóun ṣe kíni, kóun tún lóun fẹ́ lọ sí ìrìn àjò. Bákan náà ló sọ wípé ṣe irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, kódà kò iṣẹ́ yìí nìkan ni ó dé bá o, ó ka àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbogbogbò, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni inú wọn kò dùn sí àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ó tún wá fi dá wọn lójú wípé ààrẹ ní kí òun sọ fún wọn wípé òun ò rí wípé ọwọ́ pálábá àwọn tí ó ṣe kí ni àwọn tó wà láàbì yọ pálábá wọn ṣe gbóhàn sí ní lọ o láì jìyà ẹ̀ṣẹ̀ wọn, pé àwọn yóò sì rí dájú wípé àwọn akẹ́kọ̀ọ́ ilé tí wọ́n jí gbé yìí wọ́n padà wá sí ọ̀dọ̀ àwọn ẹbí wọn láyọ̀ àti àlàáfíà.
Kọ́lọ́run ṣàánú wa lórí ọ̀rọ̀ yìí, kọ́lọ́run bá wa dá sí gbogbo ẹ̀. Kẹ̀dẹ̀ rí sọ̀rọ̀ Kashim Shettima yìí, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi CAN. Àwọn náà ti jáde sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó rí òun kojú orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí o, wípé wọ́n fẹ́ fi dabarú àwọn nǹkan kan ní lórílẹ̀-èdè Nàìjíríà. Ọgbọ́n tí wọ́n ń dá náà nìyẹn. Àjọ CAN, àwọn ni wọ́n sọ elé, CAN ni wọ́n sọ eléyìí di mímọ̀ láti dá sí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, wọ́n mẹ́nu bà ìkọlù tó wáyé sí àwọn ará ilé ìjọsìn ní ìpínlẹ̀ Kwara, àwọn ọmọ tí wọ́n jí gbé, olórí àwọn ọmọ ológun èyí tí tó jẹ́ Uba tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣekú pa. Àjọ CAN sọ di mímọ̀ pé gbogbo eléyìí ìgbìmọ̀ ọ̀tẹ̀ ní bá a ṣe ń pàkan nìkan rúwé àti pé àtijọba òkùnkùn ní gbogbo eléyìí tí ń wà. Wọ́n fẹ́ fi dàbàrú àwọn kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ ní àwọn dúró ní ìṣọ̀kan pẹ̀lú àwọn mọ̀lẹ́bí tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, pé kí Ọlọ́run kó bá wa ró wọn lójú. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n tún gbóríyìn fún àwọn ọmọ iléeṣẹ́ ológun pé ẹ ń gbìyànjú, ṣùgbọ́n tó fi ìgbìyànjú kún ìgbìyànjú yìí láti rí pé rẹ́yìn àwọn agbésùmọ̀mí wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ àwọn tí àjọ CAN yìí tí wọ́n sọ láàárọ̀ òní? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ẹgbẹ́ òṣèlú African Democratic Party, ADC, náà sọ wípé àkọọ́lẹ̀ ìṣenúnibí ni àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní ó ti ń jọ gàtẹ́, ó ń jọ gàtẹ́ o, ó ń fi gbogbo ara jọ gàtẹ́ gàtẹ́. Tẹ́ ẹ bá tẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ yìí ńkọ́, kí la fẹ́ sọ sí i? Wọn bákan náà wọ́n kọ̀rọ̀jú sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ti CAC ti nípínlẹ̀ Kwara tó ṣẹlẹ̀ níbi tí wọ́n ti ṣekú pa àwọn olùjọ́sìn, tí wọ́n sì tún jí àwọn kan àwọn olùjọ́sìn mìíràn gbé. Ó ní ìṣẹ̀lẹ̀ yìí ò burú jáì. Bákan náà ni ẹgbẹ́ òṣèlú náà wọ́n ti kọ̀rọ̀jú sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kebbi tí wọ́n ti gbé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti jí wọn gbé, tí wọ́n sì tún ṣekú pa igbákejì ọ̀gá ilé ẹ̀kọ́ náà. Ó ní pé lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní eléyìí kò bójúmu rárá o láti máa ṣe kíni, láti máa ṣẹlẹ̀. Ó rọ̀ wọ́n láti wá nǹkan ṣe sí ní kíákíá láti rí wípé ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí ó ṣe kíni, ó fi orí síbì kan láti rí wípé ètò ààbò ṣe kíni, ó múlẹ̀, ó fìdí múlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Kó fìdí múlẹ̀ náà là ń gbàdúrà rẹ̀, kí àwọn aláṣẹ wa gbégbé iṣẹ́ tó yẹ kí wọ́n gbé. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, jẹ́ ká lọ síbi tí wọn yóò ti máa ṣe ìdájọ́ Nnamdi Kanu lónìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti sokùn ṣòkòtò ètò ààbò lé ní ìlú Àbújá àti níbi tí arákùnrin yìí ti ṣẹ̀wá ní ìpínlẹ̀ Abia, wípé mímì kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní òní, gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa ṣe ìdájọ́ Nnamdi Kanu lórí àwọn ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n fi kọ́ ọ lọ́rùn. Ẹ má gbàgbé pé ó ti pẹ́ tó ti wà lọ́dọ̀ àwọn ará bíi látọdún 2021 tí ó ti ń bá wọn pò ó, tí wọ́n ti ń jọ ń fà á lọ́tún lọ́sì, tí wọ́n jọ ń lọ ilé ẹjọ́ tí wọ́n tún ń bọ̀. Ṣùgbọ́n lónìí wọ́n ti sọ di mọ̀ ẹni la mọ̀ ibi tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí fún Nnamdi Kanu. Gbogbo bó bá ṣe ń lọ, a máa mú wá sí etí ìgbọ̀nyín níkànnì amóhùnmáwòrán BGI TV. Títí dìgbà náà, kí lè rí sí àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí lọ́lọ́kọ̀ òjọ̀kan ti Nnamdi Kanu? Kí lẹ̀yin rò pé ìdájọ́ náà yóò bá dé lónìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn mùsùlùmí ti Nasiru the Jama'atu Nasril Islam àti ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni wọ́n ti ṣe kíni iná ti forí kò síbì kan náà o, tí wọ́n sì ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí ó dákun, kí wọ́n gbé ìgbésẹ̀ ní kíákíá o lórí ìṣẹ̀lẹ̀, lórí ìgbésùnmọ̀mí, ìjínigbé eléyìí tó ń ṣẹlẹ̀ lóòrèkóòrè lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ wípé kí ìjọba àpapọ̀ kan ṣàgbégbé pa wọn o láti rí i dájú wípé àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jí gbé nílùú Maga, àwọn ti ìlú Chibok àti ti Dapchi, kí wọ́n rí i pé wọ́n ṣe kí ni, wọ́n padà wá o sọ́dọ̀ àwọn òbí wọn. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ó jẹ́ ohun tó ṣe kí ni, tó ń kọni lóminú púpọ̀ o. Wọ́n ní pé kí ìjọba rí dájú wípé wọ́n dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, kí wọ́n dẹ̀ gbógun ti àwọn agbésùnmọ̀mí náà. Wọ́n ti wá sọ wípé kán dẹ̀ rí dájú wípé àwọn amòòkùnṣìkà yìí, àwọn tí wọ́n wà nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀ yìí, kí wọ́n rí dájú wípé ọwọ́ tẹ̀ wọ́n o, kí wọ́n sì máa lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn.
Bẹ́ẹ̀ ni, wọn gbọ́dọ̀ lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn, lórí pé ẹni tó bá ṣe nǹkan téèyàn kan ò ṣe rí, Ó di dandan kójú ẹ̀ rí ohun tẹ́yìn kan ò rí rí. Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ pàtàkì, ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ tó ń gbógun ti egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, NDLEA, ọ̀gágun tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ Mohammed Buba Marwa, wípé ẹni yìí àwọn lè ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó yà lára ọ̀tọ̀ nípa ti ìwà lọ́lọ́kọ̀ọ́jọ̀kan tí wọ́n ti rí lára ẹni yìí. Wọ́n ní látìgbà tó ti jẹ́ gómìnà nígbà ayé ológun ní ìpínlẹ̀ Borno, àwọn ọmọ ohun tí ó gbé ṣe nínú ìṣèjọba rẹ̀. Kódà ó bu omi rin ètò ìlera, ètò ẹ̀kọ́ àti ètò ọ̀gbìn láti rí pé gbogbo ẹ̀ lọ gẹ́gẹ́ bó ṣe yẹ kó lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, Aláàfin Ọ̀yọ́, ni wọ́n ti wá gbóṣùbà káre fún ẹni yìí látàrí bó ti ṣe dé ipò náà fún ìgbà kejì nínú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ọ̀rọ̀ yìí, kí lẹ rí sí ọ̀rọ̀ náà? Kí lẹ́yìn náà mọ̀ nípa ẹni tí wọ́n ń sọ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ẹ wo, ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó, níjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ lágbègbè Ìdímù. Wọ́n ní àwọn kan ní wọ́n ṣe ayẹyẹ, wọ́n náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ nìkan joyè níbi ibẹ̀ ni wọ́n nígbà tó fi joyè oyè olóyè. Wọ́n ní wọ́n wá ṣe ayẹyẹ pé àkọ́pọ̀ àwọn ènìyàn kọ́kọ́ bóun ṣe ayẹyẹ. Wọ́n níbi tó ti ṣe ayẹyẹ náà lọ́wọ́, wọ́n wá ní wọ́n ta ọ̀pọ̀lọpọ̀ canopies, àwọn ìbòrí tó máa ń lò níbi ayẹyẹ. Wọ́n ní pé wọ́n ṣàtá pé ọkọ̀ akẹ́rù kan wá ń bọ̀, fẹ́ kọjá. Wọ́n ní bó ṣe fẹ́ kọjá pé ìbòrí kan ó ti dí ojú ọ̀nà tó máa gbà kọjá. Wọ́n ní pé àwọn àlejò tó wá síbi ayẹyẹ náà, wọ́n ní wọ́n wá dìde, àwọn mẹ́ta dìde nínú wọn láti ṣe ìrànlọ́wọ́ pé bí a kan gbé ìbòrí yẹn sókè, kan gbé kánópì yẹn sókè láti lè jẹ́ kí ọkọ̀ akẹ́rù yẹn kó kọjá. Wọ́n ní ọ̀kan lára àwọn tó ń tẹ̀lé ọkọ̀ akẹ́rù náà, òun ọmọkùnrin kan, òun náà bọ́ sílẹ̀ ní pé kán fi ṣèrànwọ́, kán fi ranra wọn, kán fi rànra wọn lọ́wọ́ kí ọkọ̀ akẹ́rù náà kò ṣe kíni, kò fi kọjá. Wọ́n ní pé ibi tó ti ń gbìyànjú láti ṣe léyìí, wọ́n mọ̀ yí pé ọkùnrin náà mọ̀nàmọ́ná tìjọba kan pé ó ti wà nílẹ̀, live wire, pé ó ti wà nílẹ̀. Wọ́n ní bí wọ́n ṣe ń gbìyànjú láti ṣe báyìí, bí ọwọ́ wọn ṣe kan okùn náà báyìí ni iná bá gbé àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n ní bí iná ṣe gbé wọn báyìí, wọ́n ní lójú ẹsẹ̀ ni ọmọkùnrin ọtí ọnú ọkọ̀ akẹ́rù tó sọ̀kalẹ̀ náà, wọ́n ní lójú ẹsẹ̀ náà ni ó ti dèkú jẹ lọ́wọ́ ẹbọra. Sí àwọn tó sì wá síbi ayẹyẹ náà, àwọn àlejò náà tó sì béèrè, tó ń bẹ̀bẹ̀ fún àánú, tọkàn wọn ti pòrú, tó ti ká sókè. Wọ́n wá ní pé lójú ẹsẹ̀ náà ni wọ́n ti gbé gbogbo wọn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n tẹ̀ gbé wọn lọ sí ilé ìwòsàn wípé kọ́tù ẹ̀ tó fi mọ̀ bóyá wọ́n tún lè dùn wọ́n dùgbàdùgbà. Wọ́n ní bá ṣe gbé wọn délé ìwòsàn, wọ́n ní pé bá ṣe gbé wọn délé ìwòsàn ni wọ́n ti sọ fìdí ẹ̀ múlẹ̀ nílé ìwòsàn náà wípé ṣe rí ọmọkùnrin lè tẹ̀gbé wa tó wà láàrin wọn tó jẹ́ ti ọmọ ọkọ̀ akẹ́rù yìí, ó ti gbèkú jẹ́ lọ́wọ́ ẹbọra kẹ́ tó gbèdé. Wọn ní ṣèwárà àwọn mẹ́ta tó kù tó jẹ́ àlejò níbi ayẹyẹ náà, wọ́n láwọn sì wà nílé ìwòsàn tó ń gba ìtọ́jú lọ́wọ́. Wọ́n wá ní wọ́n wá tún fìdí ẹ̀ múlẹ̀ pé ṣe ráwọn ẹbí olóògbé èyí ọmọ inú ọkọ̀ akẹ́rù ọ̀hún, wọ́n ní wọ́n ti wá gbé ẹ̀yà ara yòókù rẹ̀ o láti lọ ṣe ètò ìsìnkú rẹ̀.
Ọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ohun tí ẹ bá rí sí ìròyìn, ẹ bá wa fi ránṣẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká máa fi yẹn ṣe lọ fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yẹ jẹ́ a máa lọ lé wa.
Oníyan ṣe, ọlọ́kà ṣe, gbogbo ẹni bá fẹ́ jẹ́ àsọ̀rípẹ̀ ṣe. Mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ níbí náà láti máa ṣẹ́rí wálé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Mọ̀ Ìtàláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede mọ̀_22, YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yí padà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ní Títí Aláyọ̀. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé àṣemọ́bọ̀ ìròyìn eré ìdárayá àmúbọ̀ wá sí etí ìgbọ̀nyín. Àná wọ́n gbé àmì ẹ̀yẹ fún wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe dáadáa sí ní ilẹ̀ adúláwọ̀. Mélòó kan orílẹ̀-èdè Nàìjíríà, mélòó ni kò kàn wá? Ẹ láǹfààní láti gbọ́ tá a bá dé àgbo ti ìròyìn eré ìdárayá. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tí a fi ń tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọjà báyìí, wọ́n á mọ̀ bọ́ dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti Láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe wípé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá lọ́lọ́kan òjọ̀kan. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn ayọ̀ yìí níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà àti gùnkè o pẹ̀lú ipò mẹ́ta níbi ìgbéléwọ̀n tuntun tí àjọ FIFA ṣẹ̀ gbé jáde ní báyìí, àti fi ipò mẹ́ta lọ sí òkè tí ó jẹ́ ipò 38, 38, níbi tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA. Ẹ má gbàgbé wípé ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tá a gbá sẹ́yìn, a ṣe gudugudu méje yàyà mẹ́fà, àna orílẹ̀-èdè Gabon pẹ̀lú àmì ayò 4-1, agbá 1-1 pẹ̀lú orílẹ̀-èdè DR Congo kó tó di wípé àpàdánù sí ọwọ́ wọn pẹ̀lú abala goliwomi kí n gbà sí ọ. Pẹ̀lú bí a ṣe pérégedé síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, wọn ní orílẹ̀-èdè Nàìjíríà máa sún sókè níbi ìgbéléwọ̀n ti àjọ FIFA. Wọn ní ní báyìí a ti wà ní ipò karùn-ún ní ilẹ̀ adúláwọ̀. Àwọn orílẹ̀-èdè Morocco, Senegal, Egypt àti Algeria, àwọn ni à ń tọ̀ lẹ́yìn lásìkò yìí. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ àwọn ti FIFA àti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Morocco ní ìlú Rabat. Nǹkan kan ṣẹlẹ̀ ní àná òde yìí. Wọ́n fún àwọn ènìyàn ní àmì ẹ̀yẹ lọ́lọ́kan-ò-jọ̀kan nípa bí wọ́n ṣe ṣe sí ní ilẹ̀ adúláwọ̀. Ẹ̀yìn wọn láǹfààní láti wo ìfẹsẹ̀ láti wo ayẹyẹ náà. Ẹ jẹ́ kí n fi tó yín létí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n ṣe dáadáa jù. Orílẹ̀-èdè Nàìjíríà ló gbà á. Tí àwọn ọkùnrin, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco under 20, àwọn ni wọ́n gbà á. Pyramids, àwọn ni wọ́n gbà Club of the Year. Men's Inter Club Player of the Year, Fiton Mayele, òun ló gba ìyẹn. Women's Goalkeeper of the Year, ọmọ wa ní Chiamaka Nnadozie, owó gbà á. Ó tún fi tàn balẹ̀ nígbà tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta irú rẹ̀. Èyí tí ó kàn náà ní àwọn aṣọ́lé ọkùnrin tí wọ́n ṣe dáadáa jù, ọmọ orílẹ̀-èdè Morocco ní Yassine Bounou, òun ni wọ́n gbé fún. Tá bá sọ̀rọ̀ nípa akọ́nimọ̀ọ́gbá tó ṣe dáadáa jù ní ilẹ̀ adúláwọ̀, Pedro Baptista, ọmọ orílẹ̀-èdè Cape Verde náà ni òun ni wọ́n gbé fún ní àná. A bá ń sọ̀rọ̀ nípa Women's Young Player of the Year, Doha El Madani, ọmọ orílẹ̀-èdè Morocco, òun náà ni ó gbà á. Àgbo tí àwọn ọkùnrin, Osman Mama, òun ni wọ́n gbé fún ní àná òde yìí. Tá bá sọ̀rọ̀ nípa agbábọ́ọ̀lù obìnrin tí ó dára jù ní ilẹ̀ adúláwọ̀, Ghizlane Chebbak, òun ni wọ́n gbé fún ní àná, nígbà tí Akif Hakimi, òun ni ó gba ti àwọn ọkùnrin ní àná òde yìí. Báyìí ni wọ́n ṣe gbé àmì ẹ̀yẹ fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan ní àná yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona níbi tí wọ́n ti tú àṣírí kan wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n sọ fún Lewandowski wípé kó dẹ́kun àti máa gbá góòlù wọlé o, torí àwọn nǹkan kan èyí tí wọ́n fẹ́ ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti rà á. Wọ́n ní láyé ìgbà Xavi lè ti ṣẹlẹ̀ ń pé nígbà náà Lewandowski ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń léwájú pẹ̀lú góòlù 23, ó dẹ̀ sì kú ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ni wọ́n bá pe Lewandowski ń pé súnmọ́ bí o, àmọ́ gbá góòlù wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tó kù o, torí àlówó tá a fẹ́ sọ fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Àṣírí yẹn ló tú lásìkò yìí. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àwọn ni wọ́n jọ mọ̀. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Asamoah Gyan, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Ghana. Òun ni ó ti sọ, ló ti dárúkọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè tí ó ṣeé ṣe kí wọ́n máa gba ìdíje AFCON ní ọdún tí a wà yìí. Ẹ má gbàgbé pé ìdíje AFCON ni yóò máa gbìnàyà nínú oṣù tí ó ń bọ̀. Asamoah Gyan ló ti wá tọ́ka sí orílẹ̀-èdè Nàìjíríà, Ivory Coast àti orílẹ̀-èdè olùgbàlejò Morocco gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ó ṣeé ṣe kí wọ́n gba ìdíje ife ẹ̀yẹ yìí tí wọ́n bá gbìnàyà rẹ̀. Ẹ má gbàgbé pé ẹni yìí ni ó ti fi ìgbà kan rí jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù fún orílẹ̀ Ghana tó dẹ̀ ṣe dáadáa púpọ̀ fún wọn. Ó ní òun rí orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan tó lè gbà á. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà súnmọ́ ìpele àti gbà á ní ọdún tó kọjá, ṣùgbọ́n àpàdánù sọ́wọ́ orílẹ̀-èdè olùgbàlejò ìyẹn Ivory Coast. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn Real Madrid. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Real Madrid tuntun bá ìjákulẹ̀ pàdé o lórí agbábọ́ọ̀lù àwọn wọn kan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Eder Militao. Wọn ló ti ní ìfarapa báyìí. Ìfarapa náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé yóò máa lò Tó bí ọ̀sẹ̀ 3 àbí ọ̀sẹ̀ 2 lórí ìjókòó ìfarapa, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àyẹ̀wò fún ní àná níbi lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tunisia tó lọ parí sí àmì ayò 1-1. Níbi tí ọ̀rọ̀ dídó yìí, wọ́n ti ní yóò máa pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tó fi mọ́ ti ìdíje UEFA Champions League. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá ti àwọn Real Madrid. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Rooney, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Everton tẹ́lẹ̀, ó jẹ́ ọmọ orílẹ̀-èdè England, ó ti gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ló ti sọ di mímọ̀ wípé inú òun dùn pẹ̀lú bí Gyökeres ṣe ń ṣe dáadáa sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal látìgbà tí ó ti darapọ̀ mọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé góòlù mẹ́rin ló ti gbá wọlé níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ níbi ìdíje UEFA Champions League. Ó dẹ̀ ṣe dẹ̀ nínú ìdíje UEFA Champions League níbi tó ti gbá góòlù méjì wọlé. Rooney ló ti wá sọ di mímọ̀ pé òun rí pé agbábọ́ọ̀lù yìí yóò so èso rere fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú bí ó ṣe ń bá lọ yìí, torí inú òun dùn ní pé ó ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ọ̀yá, ẹ jẹ́ kí n máa fi eléyìí ṣe lọ fún ti àárọ̀ òní. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Robbie Fowler, ni ó ti gba àwọn tirẹ̀ lámọ̀ràn, ìyẹn Liverpool, ní pé kí wọ́n gbìyànjú kí wọ́n lọ ra Anthony Semenyo, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth, àti agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace, ìyẹn Marc Guehi, wípé àwọn agbábọ́ọ̀lù yìí, tó bá ti di nínú oṣù kínní tí transfer window bá ti ṣí, kí wọ́n tètè gbìyànjú kí wọ́n ra àwọn agbábọ́ọ̀lù yìí o, torí wípé wọ́n ti ń fi ìdí rẹmi, ó ti ń pọ̀ jù tí wọ́n bá fẹ́ gbéra sọ padà láti lè sọ ọ́ di mọ̀ pé àwọn náà àwọn fẹ́ figagbága láti gba ife ẹ̀yẹ English Premier League, kí wọ́n lọ ra àwọn agbábọ́ọ̀lù méjì yìí. Gbogbo ẹ̀ bó ṣe bá dé náà ni mo ti ní kí n kà sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń gbèyọ̀, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn táwọn fi máa mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.